Aṣàmú parí ààwẹ̀ tẹ̀lé wákàtí márààrún kò rèébì kan. Aṣàmú parí ààwẹ̀ títẹ̀lé. Àṣàmú parí ààwẹ̀ títẹ̀lé wákàtí márààrún rèébì kan. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run ọrẹ àjẹjẹ tó ẹ̀kú máa bẹ́ẹ̀ nìkankan wá gbé. Ha! Ẹni forí tì dọ́kun ní ayé ìkálàṣe tí kú iṣẹ́. Ọlọ́run má fàṣe tí sọ̀rọ̀ wa ò gbogbo àdáwọlé àdọ́kànlé wa. Àṣeyọrí kọ́ Ọlọ́run fún wa ṣe akíra wa kú á ìfaradà láti ibi 30 ọjọ́. Èyí ni ọjọ́ 30, the 30th day in the month of Ramadan. Ohun tá a mọ̀ retí lọ́la ń ṣe pé ká kí ìrun yídì. Àwọn tí màá sọ fún yín kí n tó ka àwọn ẹ̀kọ́ tó lọ fún tó rọ̀ mọ́ yídì ni pé Ọlọ́run sọ nínú Suratu Muhammad, Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, ẹ̀yin arúsí Ọlọ́run, ẹ̀yin tẹ́ gbọ́ Ọlọ́run gbọ́, tẹ́ gbà Nábì gbọ́, àti Allah, ẹ tẹ̀lé tọlọ́run, wa àti rasula, ẹ tẹ̀lé tòjíṣẹ́ Ọlọ́run, wala tubtilu a'malakum, ẹ má bàṣẹ yín jẹ́. Iṣẹ́ tá a ti ṣe nínú àwẹ̀ yìí ó ti pọ̀, ó ti pọ̀. Akírun, ayanáfìlà, agbàwẹ̀, adìde lóru, aṣètìláwà, aṣèsàárà, ayanjáka, gbogbo ohun tó yẹ ká ṣe la ṣe. Ẹ má wàá jẹ́ àfi iṣó kínkín, ẹ má jẹ́ àfi ìgbẹ́ kínkín létí àwọn gbèjìrì, ẹ má jẹ́ àfi nǹkan tí ò dáa ká fi baṣẹ́ rere wa jẹ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, wala tubtilu a'malakum. Ó dáná ọ̀la ní yídì Eid, Eid al-Fitr. Àwọn ẹ̀kọ́ tó rọ̀ mọ́ yíd. Àkọ́kọ́ náà, ọjọ́ yídì ọjọ́ ìdùnnú ni, ẹnìkan ò gbọ́dọ̀ bá ń jẹ́ lọ́jọ́ ọdún. Ètò orí ẹ̀ lànà fífi ní ká yan jákà nítorí àwọn tí wọ́n ní tó kọ́lé bá ní kọ́lé bá rí tí wọ́n fi ṣe ọdún. Ẹlẹ́kẹ̀ẹ́ ìdábà lọ yídì, aṣọ ọdún làwọ̀. Ànábì wa Muhammad ó ní agbádá kan tí mọ́wọ̀ ní ọjọ́ Eid. Ànábì wa Muhammad, a sì rí àwọn nǹkan tó bá kí Eid. Àyá Kùránì sọ pé wàdákàrà sí rabbihi fasalla. Ọlọ́run ní wàdákàrà sí rabbihi fasalla. Àwọn tí wọ́n ń dá ọkọ̀ Ọlọ́run, wọ́n ní kọjá fúnra àwọn tàdákà, ẹni bá yan jákà ó ti jèrè. Wàdákàrà sí rabbihi, tó wá dákọ̀ Ọlọ́run fasalla, tó tún wá ń ṣe kí n tó tún wá ń kírun, tó ń ṣàdúrà ìkànnù. Fasalli li rabbika wanhar. Gbogbo àwọn àyá yìí ló sọ nípa Eid. Àyá ní àdìsí Ànábì wa Muhammad ó tó sọ̀rọ̀ nípa Eid ó pọ̀ lóríṣiríṣi, débi pé a rí kà pé ọjọ́ ọdún Ànábì a máa wọṣọ tó dáa jù, ó ní àlùkìńbà kan tí máa ń wọ̀. Náà nínú àwọn ẹ̀kọ́ tó rọ̀ mọ́ Eid, òun náà ni al-ghusl, a gbọ́dọ̀ wẹ̀ ká sì lo lọ́fíńdà tí ó lálàáfíà. Wọ́n ní amarana Rasulullah sallallahu alaihi wasallam fil Eid an nalbisa ajwada ma najid. Ànábì àwọn sàábí wọ́n ní Ànábì pa láṣẹ pé èyí tó dáa jù nínú aṣọ wa òun ni kí a máa wọ̀ ní ọjọ́ ọdún. Anas ló sọ bẹ́ẹ̀. Ó lọ bẹ́ẹ̀. Wa an natatayyaba bi ajwadi ma najid. Òórùn tó bá lágbára jù, perfume tó wà òkè jù ní ká lò. Wa an nudahi, ìyẹn tó bá jẹ́ ti ọjọ́ ọdún léyà ká pẹran tó bá sì da. So ìkànnì ẹ nínú nǹkan tó wá tọ́nú ẹ̀tọ́ ọdún tó máa wẹ̀, al-akil qabla al-khuruj, ẹ̀jẹ̀ àjẹun ká tó kú òǹlé, àjẹun ká tó lọ yídì ni. Nínú àtẹkìbír, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Nínú àwọn nǹkan tó rọ̀ mọ́, a gbọ́dọ̀ rìn lọ yídì ni, àbí ká gun mọ́tò ká máa rìn majestically, ìyẹn sáré lọ yídì. A sì gbọ́dọ̀ máa yan ibi tó bá tó gbà lọ́kọ́ lágbàbọ̀. Àwọn ẹ̀kọ́ tó rọ̀ mọ́ ó pọ̀, inú wa sì gbọ́dọ̀ dùn ní kọ́lọ́n kó wọlá èyí tá a wí àwí ọgbọ̀n tá a gbà, Ọlọ́run kó bá fi àlùbáríkà sí, Ọlọ́run kó gbà lọ wa. Ọlọ́run ọdún tó ń bọ̀, àwa ni ká wá, ẹ̀yin ni ká bá, Ọlọ́run já pàdé ayọ̀. Subhana rabbika. À ń dágbére fún 30 days challenge. Èní ní ọjọ́ 30, èní la fẹ́ fi gúnge. Ọlọ́run kó dákun ìpàdé ayọ̀, Ọlọ́run já pàdé ayọ̀ lọ́dún tó ń bọ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin, walhamdulillahi rabbil alamin.